Ọdún ẹ ló pé o, ọmọ ló rán mi wá o. Ọdún ẹ ló pé o, ọmọ ló rán mi wá. Yèyé ọmọ Ìyábọ̀ Adétòrò Bákàrè, ọdún ẹ ló pé o, ọmọ ló rán mi wá. Ọmọ Ẹ̀pẹ́ aláàrọ̀, ọmọ Ògúnmọ́dé, ọdún ẹ ló pé o, ọmọ ló rán mi wá. Ẹ kú lélẹ́yìí o. Màmá Ìyábọ̀ Adétòrò Bákàrè ni mo ń béèrè. Màmá, inú ilé ló bá wà kó wo òde, ẹ̀ǹkùlé ló bá wà kó wọ ọkàn lé. Dákun bẹ́tí rẹ bá ń já o, má mi kan ò jàre. Ọláyẹmí Ayọ̀ ní àrò ọmọ òkìtì lẹ́pẹ́ ní pèrè rẹ kú ọdún. Lónìí ní sọjọ́ òbí rẹ, orí àjò pẹ́ láyé. Aya ọmọ ẹni ọmọ ẹni ní í ṣe. Ọlọ́ládé Ọláwùyí Aláùsá ló pè mí sórí aago. Ó ní Ọláyẹmí Ayọ̀ ní dákun bá ń kíyà wá dáadáa kó mọ́ ń gbọ́. Happy birthday to you o, yèyé ọmọ tó gbafẹ́ tó wuyì láwùjọ, many happy returns. Ìgbà ọdún ọdún kan ní láṣẹ wáìdù lókè. Ó yá járe lé bàbá tó bí ọlọ́mọ gangan tó réyùn ní gọ̀gọ̀gọ̀ kó mọ́mọ́ lé bàbá rẹ̀ kí láyé. Ẹ̀pẹ́ aláàrọ̀ ọmọ ogun mọ́dẹ́dẹ́, ẹ̀pẹ́ olùkọ́ àbàtà, ọmọ olùyẹ̀kọ́ àgbà, ọmọ olóbì kan wọ́wọ́ ń tiri wọ́ ńlẹ́, ọmọ olóbì kan wọ́wọ́ ń tiri wọ́. Obì tó fẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ó fẹ́ tẹni àwọ̀ sígbó àwọ̀ síjù, ẹranko búburú arímújẹ. Ọmọ ẹni kúkúrú lọ́sàn-án agùn gbọ̀ngbọ̀ngbọ̀n bòdòru, ọmọ onítẹ̀jìgbà ẹ̀rù ń gbá ọmọ náà ń gbá. Wọ́n ní wọ ẹrú mọ́mọ́ ń gbá mọ́ nítorí orí ọmọ ọba oníṣe bẹ́ẹ̀rù lálálẹ́ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olówó ẹrú mọ́ nítẹ̀ ẹ̀kọ́ nítorí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí ìyàn. Ọmọ ẹṣin ilé àmúṣerégùn tó bá wà nílé a máa dún bí ẹran fún ní jẹ. Ọmọ onígi mẹ́ta níbẹ̀ jù, ọ̀kan ń ṣòwò, ọ̀kan ń ṣoyún, ọ̀kan tó kù ń sàlárì bàbá aṣọ. Ọmọ apẹja fẹ́ja jẹ, ta ló lẹ́ lómi lẹ́pẹ́ náà? Ẹbí wọn pé ta ló la bàtà bútú bàbá omi kómi. Ẹbí wọn léèrè pé ta ló la bàtà bútú bàbá odò kódò. Ẹni tó bá bá yín gbẹ́pẹ́ aláàrọ̀, ṣùkùṣùkù ẹja lẹ mọ́ ń gbé fún wọn jẹ. Ẹni tí ò bá yín gbẹ́pẹ́, egungun ẹja lẹ mọ́ ń gbé fúnrú wọn jẹ. Màmá Ìyábọ̀ Bákàrè Ọláyẹmí Ayọ̀ ní aró, mo ti bá ọ délé bàbá tó bí ọlọ́mọ. Ẹ mọ́mọ́ fún mi légungun ẹja o, ṣùkùṣùkù ẹja ní kẹ́ ẹ gbé fún mi, kí n rí mú sọ́lá, kí n rí mú sebẹ̀. Ọmọ ológun kútere àṣà lóògùn òòṣà ni ó ṣẹ̀ má ṣe kútere òṣògbòbí kútere gborí. Ọmọ onídẹ̀ẹ́sọpọ̀ lé ọmọ àpàdúgàn wọ́n tún ń ṣe oúnjẹ ní lọ́wọ́, àwọn tí ń jó lọ́wọ́ wọ́n fi ń banu. Ọmọ òṣùpá lẹ́ta ní ogun ẹni ọwọ́ ẹ̀ bá tó ẹni kí baba ńlá baba wọn lọ́ọ́ tún ṣe. Ọmọ àfínjú lé wọ́n wọjà wọn ní gbẹ̀ǹdẹ́kẹ́ ọ̀bùn wọn wọjà àwọn apá síọ̀síọ̀ ọ̀bùn ràìràì ní òrẹ́rù àfínjú wọlé lé baba tó bí ọlọ́mọ ni. Màmá ó ti sọdún èyí náà o, wá ṣe tẹ̀mí lágbára wáìdù lókè. Ire owó ire ọmọ lágbára Ọlọ́run ọba, ire lójú owó ń rí o, ire kó mọ́ bá ọ gbé. Bó ti wù kó o pẹ́ láyé tán ojú rẹ̀ ò ní rí bí. Ògbó ló ní ògbó o, apẹ́ ló ní ó pẹ́ bí pẹ́pẹ́ tí ń pẹ́. Ó mọ ọbẹ̀ ní àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà o. Happy birthday to you o. Happy birthday to you